Ilé náà tètè mú ilẹ̀ tẹ̀lé náà. Olùgbẹ́yẹ ní pápá paná ògbólógbò.
Assalamu alaikum warahmatullah. Assalamu alaikum.
Madam, you cannot come here and threaten me.
Insult ó tó gẹ́. Ó ní wọ́n máa wá sínú ilé báyìí kó máa kọlẹ̀ mo fẹ́ gbogbo mọ́ínmọ́ín.
Ẹ fẹ́ràn ìyá wa.
Bàbá fẹ́
Oòrùn ìyá wa mú yín lóòótọ́. Gbogbo bí wọ́n ti mọ́ lọ, bí wọ́n ti mọ́ bọ̀ bẹ́ẹ̀ tí mo wù wọ́n.
Tó bá ti mú yín tọwọ́ bọ̀, bàbá, ẹ̀wọ̀n lẹ fi ṣeré.
Wá jẹ́ pé ìwọ náà ló di ọkọ rẹ lọ́wọ́, má jẹ́ forí àwọn sọ̀rọ̀ fún mi.
Àlá ńlá ló láyé o, àbí kọ́ ya múra sọ̀rọ̀ ara rẹ.
Bẹ́ẹ̀ bá bọ̀ láti fi ṣe ẹ bá ara pò.
Gbogbo gbèsè tí ń bá jẹ lọ́nà kì í san ti ṣetán láti máa san àti tọ̀rẹ́ rẹ̀ àti kò tó láwọn ọ̀rẹ́ mẹ́ta tó ń jẹ ọrùn gbogbo gbèsè.
Ẹ̀yin wèrè méjì lẹ́jọ́ ń sọ̀rọ̀ ẹ̀ fúnra yín lẹ́gbẹ̀ẹ́ kótó ara yín báyìí tẹ́ sì jìn sí.
Ah!
Tí ẹ mọ̀ pé amúnisẹ́ náà nìyí bí n bá sọ pé ìbáṣepẹ́ nírú mi ni tí ẹ kò ní dàbí ọ̀rọ̀ tó kù sọ.
Ẹgbẹ́ ṣe wà, iṣẹ́ mọ̀ pé fẹ́ ṣe onídùúró fún wọn ni. Tó bá yá, ẹ má sọ pé ẹsẹ̀ ń ro yín, ẹ fẹ́ jókòó.
A ṣe ń ṣe láàrin ara wa, ẹ má yà wá. Nígbà tá a ti fẹ́ra wa, a ti dẹyọ kọ. A kì í dúró de ra wa.
Ọdún mi ọdún mágùn sọ́ọ̀ ti takìtì rí.
Tó bá rí pé ọmọ kékeré wà táwọn àgbàlagbà tó tí wọ́n ń yọ̀, tá a tún wá rí ìyá tó bí mi tó náà wá yíyọ̀, ẹ ti ṣẹ̀yà yín.